في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, àyìn Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah, àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá Ànábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá wọn ará ilé rẹ̀, àwọn sàhábà ẹ̀ àti gbogbo àwa àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sí ojúlé iṣẹ́ wa, ojúlé iṣẹ́ yín, Sunna TV Yorùbá, níbi tá a ti ń sún síwájú níbi àgbọ́yé ẹ̀sìn, níbi tá a ti ń tẹ̀síwájú nípa ìmọ̀ tọ́lọ́ àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ká tó wá wọnú ìdánilẹ́kọ̀ọ́ wa tòní, ká kí àwọn ọmọ rẹ̀ tí wọ́n gbẹ̀yìn òbí rẹ̀ tí wọ́n wá ń ṣiṣẹ́ oore. Ká kí àwọn ọmọ rẹ̀ tán gbẹ̀yìn òbí rẹ̀ táwájọ́ ń nájà lùbáríkà yìí. Àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí Alhaj Abdulrazak Seifu Àríkọ́ṣe. Akínyìn akígbìyànjú yín, akínyìn akí akitiyan yín. Kọ́lọ́mọba Allah kó bá wa kí yín, kó bá wa kún yín, kó bá wa ṣàlékún dáadáa yín. Gbogbo lílọ bíbọ̀ yín, Ọlọ́run jọ̀ọ́ máa já sí rọrùn. Bẹ́ẹ̀ náà ni a kí Alhaji Musa Seifu Àríkọ́ṣe, ẹkú gbìyànjú, ẹkú ọ̀rọ̀ ẹ̀sìn, àbá níbi tó lérè bí idnil hayyil qayyum. Àgbàgbé Alhaji Yakub Seifu Àríkọ́ṣe, akínyìn akí akitiyan yín, gbogbo lílọ bíbọ̀ yín ó máa já sí rọrùn. Èyí tá ń ṣe yìí, a ní ṣe lásán ò bí idnil hayyil qayyum. Àwa kí olóòtú wa Fadilata Doctor Al-Basir Al-Mushrif Al-Khabir, àwọn olóòtú wa tí wọ́n ń tó tí sì ń gba títò, wọ́n ń fi làákàyè wọn tó pé wọ́n fi ń gbétò náà kalẹ̀, àwọn ètò náà sì ń bá gbà mú, àwọn èèyàn ń jàǹfààní ẹ̀ lọ́tún lọ́sì. Dáadáa yín, Ọlọ́run ọba Allah ojú máa pọ̀ sí o. Ọlọ́run yóò olùṣọ́ yín, lílọ bíbọ̀ yín ó máa já sí rọrùn, ẹni máa nira, ẹni máa wàhálà. Bẹ̀rẹ̀ látòrí yín kárí gbogbo àwọn olùmọ̀ pátá tí wọ́n ń gbàyè yìí kọjá, tí wọ́n ń bá wa sọ̀rọ̀ tọ́lọ́ àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ọba Allah kó gbà ní ìbádà lọ́dọ̀ wa o. Èyí tá ń ṣe yìí, àní ṣe lásán o. Ọlọ́run ọba Allah kó já bá níbi tó lérè, àlàáfíà tó péye Ọlọ́run kó ṣe fún wa, àrísìkí Ọlọ́run ọba Allah kó dá sí, kó fún ní kálukú wa, kó wáyé olùṣọ́ wa, lílọ bíbọ̀ wa kó máa já sí rọrùn, tayataya, tọmọtọmọ, tẹbítẹbí bí idnillahi ta'ala. Àwa kí ilé agbára àwọn tẹkinísíẹ̀ wa tó já sí pé àwọn ni wọ́n ń gbé lọ sókè náà ń gbé wálẹ̀ náà, jẹ́ kẹ́ ẹ máa gbọ́ wa bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa tá ń dùn ún gbọ́, wọ́n jẹ́ ẹ máa rí wa bá a ṣe ń dùn ún rí. Ọlọ́ọ̀bá Allah ò ní jáwọ́ àánú rẹ̀ nínú ọ̀rọ̀ yín, àtọkùnrin yín àtobìnrin yín. Ládàá tọ́lọ̀ máa ń ṣe, tọ́lọ̀ máa ń san fẹ́ni tó dúró ti ṣẹ́, ọlọ́ọ̀bá Allah bá a san fún yín. Àwa lékún lẹ́sìn, á lékún ní ìmánì. Gbogbo yìí tá ń ṣe yá ní fi san gbèsè, lílọ bíbọ̀ wọn yóò máa já sí rọrùn bí idnil hayyil qayyum. Àwa kí gbogbo ẹ̀yọ́ ọmọ ìyá wa kárí gbogbo ayé, àwa tá ń bẹ ńlé ni àbáwa tá ń bẹ lájò. Àbí Ọlọ́run ọba Allah, àrísìkí ìgbélé Ọlọ́run kó ṣe fáwa tá ń bẹ ńlé, àrísìkí téèyàn máa ń kó wálé látàjò Ọlọ́run kó ṣe fáwa tá ń bẹ lájò, àtàwa tá ń bẹ ńlé àtàwa tá ń bẹ lájò, èyí títí ń da títí ń dùnnú àlámàrí wa.
Ọlọ́ọ̀bá Allah ojú ó máa dùn sí gbogbo ibi tó kù sí. Ọlọ́ọ̀bá Allah ó fi lé wa lọ́wọ́. Ọlọ́ọ̀bá Allah ó nu omijé ojú wa. Ọlọ́ọ̀ dùn wá nú lórí ara wa, yóò dùn wá nú lórí ọkọ wa, yóò dùn wá nú lórí aya wa, yóò dùn wá nú lórí àwọn ọmọ wa bí idhnil hayyil qayyum. Àwa abẹ́ ọlọ́ọ̀bá Allah pẹ̀lú agbára rẹ̀, abẹ́ ọlọ́ọ̀bá Allah pẹ̀lú àánú rẹ̀, abẹ́ ọlọ́ọ̀bá Allah pẹ̀lú jẹ́ ká ṣoṣo rẹ̀. Bó ṣe kó wa jọ sórí Sunna TV Yorùbá yìí, abẹ́ kókó wa jọ bẹ́ẹ̀ ká máa gbọ́ra wa, ká máa ríra wa báyìí ní inú ọgbà àlùjánnà. Allahumma amin. Ìdánilẹ́kọ̀ọ́ yìí tí à ń bá bọ̀ nípa ọ̀rọ̀ zaka yíyọ, àti jẹ́ á mọ̀ pé yíyọ zaka nọ́mbà túláàsì ni fún ẹni tí owó rẹ̀ tí zaka bá ti wọ̀. A sì gbọ́dọ̀ yọ bó ṣe yá yọ tí májẹ̀mú bá ti pé, a sì gbọ́dọ̀ yọ fáwọn tó yá yọ fún láì ní tẹ̀lé ìfẹ́ ẹnu. A tún jẹ́ á mọ̀ pé ìdájọ́ rẹ̀ ni pé nọ́mbà túláàsì ní orígun kan ní orígun Islam ni. Ẹ̀rí tó sì fi rinlẹ̀ ń bẹ́nu alukur'an àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Kódà gbogbo àwọn olùmọ̀ náà panu pọ̀ pé nọ́mbà túláàsì ni. Kódà àwọn sọ̀hábà ẹnu wọn kò lórí pé ẹni tí ò bá fẹ́ yọ zaka nínú owó Ọlọ́run tó kólé lọ́wọ́, àfi ká bá a jà, á gbógun tí a ní fi lọ́rùn lẹ̀. Léyìí tó ń túmọ̀ sí pé nọ́mbà túláàsì ni. Ntalma máa bira wa ni pé bá a bá rẹ́ni tí ń takò pé kò sí ti ń jẹ́ zaka nínú ẹ̀sìn, kí ni ìdájọ́ ẹ̀? Àlè rẹ lòmíì kó máa sọ nígboro ẹnu tiẹ̀ ipe zaka zaka kò sí tó ń jẹ́ zaka nínú ẹ̀sìn. Ànábì lọ́lọ́run pa láṣẹ pé kó gba zaka lọ́dọ̀ àwọn olówó àsìkò ẹ̀. Ìgbà tá ànábì sì ti lọ, kò tún sí zaka má. Ló wá ní kò sí ti ń jẹ́ zaka nínú ẹ̀sìn. Láfi wá mẹ́nu bà pé hukmu man ankara zaka, kí ni ìdájọ́ ma hukmu man ankara zaka, kí ni ìdájọ́ ẹni tó takò pé kò sí ti ń jẹ́ zaka nínú ẹ̀sìn. Àwọn olùmọ́ni man ankara ujuba zakati jahalan biha, bó bá jẹ́ ìmàkan ló jẹ́ ó máa sọ, bó bá já sí pé àìtó kan ìmọ̀ rẹ̀ kò rí na rí àwọn ẹ̀rí ló jẹ́ ó máa sọ, àìmọ̀ ni. Wa kana mimman yajhal misluhu dhalik, tó já sí pé ẹni tó sì lè jẹ́ táwọ̀ yìí pé kò mọ̀ ní lóòótọ́. Ayé tá ń bẹ yìí pẹ̀lú bí gbogbo nǹkan ṣe bó ṣe fojú hàn yìí, kéèyàn máa sọ pé òun ò mọ̀ pé ọ̀ràn yẹn ní ká yọ zaka, ṣe rí pé yóò lè díẹ̀. Ṣùgbọ́n àwọn tí bá ń bẹ nínú oko, àbáwọn tí wọ́n rí ẹ̀rí, tí wọ́n rí nǹkan gbọ́, tí wọ́n rí wáàsí wáàsí òdọ́dọ̀ wọn, irú àwọn ẹni bẹ́ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ẹni tó kọ́ tó ṣẹ̀ṣẹ̀ gba Islam, imma li hadasati ahadihi bil Islam, ẹni tó ṣẹ̀ gba Islam, torí pé bẹ́ẹ̀yàn bá gba Islam gbára, a ní kó gbogbo nǹkan lé nígbàyà ká máa fi Islam náà su níbẹ̀rẹ̀, kó máa já sí pé bó ṣe wọlé náà ni ó jáde kíákíá. A gbọ́dọ̀ jẹ́ ó máa lo àwọn orígun yẹn kó máa tẹ̀lé bí tadarruj, pẹ̀lẹ́pẹ̀lẹ́ yóò gbé gbèsè kan, bàbá rí pé ó ti rí yẹn gbé, ẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ lórí ẹ̀, yóò tún gbé gbèsè kejì, ìgbésẹ̀ kẹta, tí a fi rí pé Ìsìláàmù náà jókòó lára ẹ̀. Ẹn tó bá wá ní òsín tí ń jẹ́ zaka, imma li hadasati ahadihi bil Islam, bóyá nítorí pé ó ṣe gba Ìsìláàmù ni, Ìta sì mójútó pẹ̀lú ẹ̀, òun ni kó gbà fọ́lọ́ àti tànábì, kó sì mójútó ìrun. Ìpele kó mójútó ìrun là ń bá yanjú ná látara pósẹ̀ gba Islam. Tó bá jẹ́ bẹ́ẹ̀, aw li kawnihi nasha'a bi badiyatin ba'idatin anil amsar, àbí bẹ́ẹ̀ kọ́, ẹni tó já sí pé inú igbó tó jìnnà sílùú ní ń gbé, tí ò mọ, tí ò tiẹ̀ rí gbọ́, kò rí kà, ẹnìkan ò sọ fún pé zaka yíyọ ọ̀ràn yẹn ni ó. Àwọn tá a wíyùn, urrifa bi ujubiha, ẹni tó ṣe wà tó ṣe gba Islam, abẹ́ni tó wà ń bì kan tó jìnnà tó wá ní òsín tó jẹ́ zaka, urrifa bi ujubi, àwa jẹ́ ó mọ̀ pé zaka ń bẹ, nàmbà túláàsì ni a sì gbọ́dọ̀ yọ. Urrifa bí ujubiha walam yuhkam bi kufrihi la'annahu ma'zur. Àní dájọ́ pé ó ti jẹ́ kèfèrí o, rárá o. Ó ṣe gba Ìsìlámù ni, àwọn nǹkan náà ò tí ì yé, a wà fi yé, a ṣàlàyé fún un, a fún lẹ́rìí nínú alukur'an àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Abẹ́ni tó já sí pé inú gbó, inú oko ló wà, kò rí nǹkan kan gbọ́, àwa jẹ́ ó gbọ́, yóò wá rí gbọ́, àwa jẹ́ ó mọ̀ dájú ẹ̀sìn pẹ̀lú ẹ̀. Urrifa bí ujubiha walam yuhkam bi kufrihi, àní dájọ́ pé kèfèrí ni ó, la'annahu ma'dhur, torí pé irú ẹni bẹ́ẹ̀ ni tí a rí àwíjàre fún ni, a rí pé ẹjọ́ ẹ̀ tọ́ látara pé kò rí gbọ́, àbí bẹ́ẹ̀ kó ṣe gbà sílámù ní nǹkan náà kò tí ì hàn sí i. Wa in kana munkiruha musliman nashi'a bi biladil Islam, ṣùgbọ́n tó bá já sí pé ẹni tó ní ò sí zaka yíyọ kò sínú ẹ̀sìn, Ọlọ́run ọba Allah ní kó ń yọ zaka, ẹ̀yin àfa, ẹ̀yin olùmọ̀ntẹ́ ẹ̀jẹ̀lẹ̀ ń wá, ẹ̀yin yọ zaka, ẹ yọ zaka, ẹ̀yin lẹ fẹ́ gba owó àpò, ẹ̀ ń fẹ́ ká yọ fún yín ni lẹ́nu ara ẹ̀ lọ́hùn, owó wa ẹ̀ ń fẹ́ ká kó fún yín. Yóò máa sọ pé owó wa, owó wa ẹ̀ ń fẹ́ ká fún yín, owó tí tẹ̀yìn mélòó, ìwọ lọ lówó ni. Ọlọ́run ọba Allah ló lówó. Ọlọ́run wá gbé, ó wá mú lé ọ lọ́wọ́, ó gbé sọ́dọ̀ rẹ gẹ́gẹ́ bí àmánà, sọ ọ máa lò. Ọlọ́run fi dán ọ wò ni, ǹjẹ́ ọ máa lò kó lè ṣiṣẹ́ àlùjánnà pẹ̀lú ẹ̀, àbọ̀ sórí ibú pẹ̀lú ẹ̀. Àpẹẹrẹ ti wà, àwọn aṣáájú tọ́lọ̀ ń fún lówó tó sórí ibú pẹ̀lú owó, Kọ́rúnà bẹ́ẹ̀. A sì ráwọn aṣáájú tí wọ́n rí àlùjánnà wọ̀ pẹ̀lú owó wọn, Abubakar Siddiq, Usman bin Affan, Abdulrahman bin Auf, àwọn olówó, àwọn sọ̀hábà tán dúró tán yányán pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n sì yọ ẹ̀tọ́ Ọlọ́run owó wọn. Wa in kana munkiruha musliman nashi'a bi biladil Islam. Ṣùgbọ́n tí wọ́n bá ń sọ pé kò sí ní tó ń jẹ́ ká yọ zaka, ó sì ń bẹ nínú ìlú Islam, gbogbo ìgbà sì náà ń ṣe wá sí ìta ń wí yìí, bábá tí ń wí ọ́ ní ọ̀fẹ́ gbọ́. Ẹlòmíì ya karambani débi pé bó bá wọn bá ti ń sọ̀rọ̀ zaka, yóò wá fi ọwọ́ rẹ̀ méjì sétí pé òun ò fẹ́ gbọ́, àbí kó ní ẹ pa kínní ẹ, wọ́n tún ti dénú ọ̀rọ̀ zaka ni wọ́n máa sọ. Ọ̀ ń tanra rẹ̀, ọ̀ ń tanra rẹ̀, torí pé bọ́ọ̀ bá yọ, Ọlọ́run ó yọ. Bọ́lọ́run bá wá yọ zaka, bọ́ bá yọ zaka rẹ̀ fúnra, ọ̀ gbàgbé pọ̀ lówó rí, ọ̀ kábàámọ̀ pé ta ló ní ọ má yọ ọ́. Kọ́ ọba lè má kábàámọ̀ yìí làwa fi ń sọ fún ọ pé yọ ẹ̀tọ́ Ọlọ́run ọba Allah tó jẹ́ dandan nu owó rẹ, kálùbáríkà lè wọ́, Kẹ́mi owó rẹ lè gùn, kó lè pọ̀ sí i, kó lè kalẹ̀. Ṣùgbọ́n tó bá wò pọ̀ ọgbọ́n, Ọlọ́run ọba Allah ó fi yí ọ pé ìwọ gangan ni ẹni tí ò gbọ́n.
Ẹni tó bá tako ipe tọ̀ kò sí ti ń jẹ́ zaka, ó sì ń bẹ nínú ìlú, ó ń gbọ́ wáàsí, fahuwa murtadun, irú ẹni bẹ́ẹ̀ a máa fún ní ìdájọ́ ẹni tó jáde kúrò nínú ẹ̀sìn. Murtadun tajiri alayhi ahkamu ridda, a wàá gbé ìdájọ́ ìjáde kúrò nínú ẹ̀sìn lé lórí. Níta ń pè ní rídà lẹni tó jẹ́ mùsùlùmí tó wá lóun ò ṣẹ̀sìn má, ẹ̀sìn lòun fẹ́ máa ṣe. Bàbá ti rí bẹ́ẹ̀, a ní gbẹ́dájọ́ kèfèrí lé lórí lẹ́ẹ̀kan náà. Yustatabu salasan, a ní kó túbà, a fún láǹfààní túbà salasan fọjọ́ mẹ́ta, a fún lọ́jọ́ mẹ́ta kó fi túbà, kó fi gbé ọ̀rọ̀ burúkú tí ń sọ àbí ẹ̀mí burúkú tí ń bá a jà kó fi já lógun. Yustatabu salasan, àlàyé tí ò yé a ṣàlàyé fún Ọlọ́run ló wí bẹ́ẹ̀, anábì tó wí rèé, eléyìí lórí rẹ̀ ẹ, a ṣàlàyé fún. Yustatabu salasa, a fún ní àǹfààní ọjọ́ mẹ́ta láti ṣàlàyé fún. Fa intaba, bó bá túbá, bó bá lóun ò sọ bẹ́ẹ̀ mọ́, Alhamdulillah, ìdájọ́ rẹ̀ ó máa wà pé mùsùlùmí ni, a sì filẹ̀, yóò máa ṣẹ̀sìn rẹ̀. Wà ilà, bó bá lóun ò kó jẹ ọ̀rọ̀ tó ń sọ, ó tún tún sọ pé ó máa mà sọ. Tóra àwọn kan wà tó já sí pé ẹ̀mí wọn le, a kàn ń pè lórúkọ mùsùlùmí ni, òun gan ń gbógun ti Islam. Bó bá ń sọ̀rọ̀ Islam lẹ́gbẹ̀ẹ́ yín báyìí, ẹ sì máa wò ẹ ẹ̀yin náà mọ̀ pé ọmọ àlè mùsùlùmí lélẹ́yìí. Ó kàn sọ, ó kàn jẹ́ orúkọ mùsùlùmí ni, kèfèrí ni, torí tí ń jáde lẹ́nu ẹ̀ mùsùlùmí ò gbọ́dọ̀ máa sọ. Yustatabu salasan, àfúnláǹfààní ọjọ́ mẹ́ta kó fi túbá, kó fi kó ní tí ń sọ nínú ọ̀rọ̀ burúkú, kó fi kó jẹ. Wà ilà, bó bá lóun ò kó jẹ, kútìl nínú òfin Islam. Tó bá jẹ́ ìlú tá a ti ń lò òfin Islam, irú ẹni bẹ́ẹ̀ wọ́n pa ni. لأن أدلة وجوب الزكاة ظاهرة في الكتاب والسنة. Torí pé ẹ̀rí pé ká yọ zaka ọ̀ranyàn ni, ẹ̀rí yẹn fẹsẹ̀ múlẹ̀ nínú alukur'an àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí yẹn fojú hàn, kò pamọ́ rárá nínú alukur'an àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí yẹn ó clear, ó fojú hàn nínú alukur'an àti sunna àti ọ̀rọ̀ àpapọ̀ àwọn olùmọ̀. Bó ni wọ́n ṣe afẹ́ máa takò? Fala takadu takhfa ala man hadha haluhu. Àwọn ẹ̀rí yìí kò lè pamọ́ fúnrú ẹni báyìí. Àmọ́ pé òun ló fẹ́ ya ń tó lóun ó yà. Ìkàn ń jẹ́ orúkọ mùsùlùmí ni, kìí ṣe mùsùlùmí. Fa idha jahadaha la yakunu illa li taqdibihi alkitabi wa sunnah wa kufrihi bihima. Bó bá ní ó dáa, kò sí ti ń jẹ́ zaka, ó tún yẹ pé alukur'an tó ní ká yọ zaka, ọ̀ ń pè nírọ́ nìyẹn, ọ̀ ń pè ọ̀rọ̀ ọlọ́ọ̀ba Allah nírọ́, ọ̀nìtọ́lọ́ ń sọ irọ́ ni, ìntà nábì sọ onírọ́ ni, ọwọ́ ya kèfèrí pẹ̀lú ọ̀rọ̀ ọ̀tọ́lọ́n, ó ya kèfèrí pẹ̀lú ọ̀rọ̀ Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ló fi já sí pé irú ẹni bẹ́ẹ̀ ìdájọ́ kèfèrí ni wọ́n máa gbé fún un. Ṣùgbọ́n àwọn kan bẹ, ó mọ̀ pé ká yọ zaka ọ̀ranyàn ni, ṣùgbọ́n ahun bá a jà. Àwọn olówó kan bẹ tó já sí pé òun ní í ṣerú owó, owó ò ṣerú ẹ̀, owó ló ń pàṣẹ fún, òun ò pàṣẹ fówó. Àdánwò owó tí a ní tá a máa ṣerú ẹ̀, Ọlọ́run níjà ní owó tá a ní Tí ó máa pàṣẹ fún wa táwọn ò ní lè pàṣẹ fún Ọlọ́run, ò ní gbé kò ní fún wa. Àdánwò, ó lówó lọ́wọ́, ó tún ṣahun, kódà ó tún ṣahun sẹ́mi ara ẹ̀. Olówó mi kò lè jẹun kó jẹun gidi sínú ẹ̀mí ẹ̀. Àdánwò, olówó táyé mọ̀ lólówó kò lè jẹun gidi sínú ẹ̀mí ẹ̀. Olówó tán mà lólówó kò lè gbélé gidi, inú òórùn ni ó máa gbé, yóò sì kọ́lé gidi, yóò máa fi háyà. Irú ẹni bẹ́ẹ̀ ń ṣerú owó, owó ò ṣerú ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ owó ń pàṣẹ fún òun, ò pàṣẹ fowó. Ahun ni o. Ẹrẹ lomi olówó ni, ó sì rẹ̀, kò gbádùn. Wọ́n tún sọ pé ká gbé lọ léèwòsàn kó lè gbà tọ́jú nítorí owó tí ó ná, tí wọ́n yọ nu owó ẹ̀, kò lọ ibẹ̀ náà ló kú tí ló fa sábàbí tó fi kú. Ahun ráyé wà. Ọlọ́run fún ọ lówó kọ́ lè ná ni, ọwọ́ ń sahun pẹ̀lú ẹ̀, ọtún sahun títí, ọtún sahun sẹ́mi ara rẹ̀, ọ̀sahun sóbí rẹ̀, ọ̀sahun sí bàbá rẹ̀, ìyá rẹ̀. Olówó míì, òbí rẹ̀, bàbá ìyá ò ṣe fi hàn láwùjọ. Ibi tí bàbá ẹ̀ àti ìyá ẹ̀, ibi tí wọ́n ń gbé kò ṣe fi hàn, ó sì ń pera ẹ̀ lólówó. Tí olówó ni wọ̀ yìí? Ọ̀yẹ́sẹ̀ olówó, ahun ahun ní ọ́, ọ̀yẹ́sẹ̀ olówó. Láfi gbọ́dọ̀ mọ ìdájọ́ hukmu mani'iha bukhlan. Ẹni tó bá sọ pé òun ò fẹ́ yọ zaka ní tahun, ahun ló mú. Ó mọ̀ pé zaka yíyọ ẹ̀tọ́ Ọlọ́run ni, ó sì mọ̀ pé ọ̀ranyàn ni, ṣùgbọ́n ahun tí ń bá a jà, bàbá la ọwọ́ ẹ̀ bá la pé kán mú nǹkan bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ ni yóò yá jáde ń bẹ̀, kò sí nǹkan, kò lè fún yàn ní nǹkan. Ó ṣàwọn títí, ó ṣàwọn fún sí bàbá ìyá ẹ̀, gbogbo àwọn ọmọ ẹ̀, àwọn ẹbí ẹ̀, àwọn àbúrò rẹ̀, wọn jàǹfààní lára ẹ̀. Kí láǹfààní owó rẹ̀? Ṣówó leléyìí? Ọwọ́ jẹ́ ẹrú owó, inú rẹ̀ wá ń dùn. Bọ́bá fi lè bá bẹ́ẹ̀ kú, ọ́ lè rí ọ̀nà ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala. Man mana'a ada az-zakati bukhlan biha ma'tiqadihi bi ujubiha fahuwa athimun bimtina'i. Ẹn tó bá lóun ò ní yọ zaka, ahun ló fi sọ pé òun ò ní yọ. Gbogbo yìí tá ń wí, ó ní àti gbọ́ ẹ̀rí tẹ́sán, mi ò ní yọ. Bó ṣe tún gbọ́ yìí, ó tún máa sọ pé àní mi ò ní yọ ọ́sẹ̀. Ọ̀ ń ṣera rẹ ni. Ahun ni táhun ni oyó ni. Òun ti gbọ́ ẹ̀rí nínú alukurani àti sunna, ṣùgbọ́n òun ò ní yọ. Ma'itiqadihi bi ujubiha, ṣùgbọ́n mọ̀ pé túláàsì òun gbàdọ̀ yọ, òun gbọ́dọ̀, ó yẹ kóun yọ, ṣùgbọ́n òun ò ní yọ. Èmi ò sọ pé òun ò ní, òun ò tí ì ṣe tán. Èmi ò tẹ́ sọ pé òun ò tí ì wọ zaka. Ọtí ní mílíọ̀n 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 lọ́nà 200, dèésán mílíọ̀n ọlọ́ ọní zaka ò tí ì wọ owó rẹ̀, sọrí pọ̀ ń tanra rẹ̀. Àbọ̀ ní mílíọ̀n 10, abógún mílíọ̀n, oní zaka ò tí ì wọ owó rẹ̀. Ọ̀yọ́ bọ́lá ọba Allah bá yọ zaka fúnra ara rẹ̀, agbára rẹ̀ ò ní ká. Ẹni tó bá jẹ́ ahun ní fi ń kọ zaka níbi yíyọ, fàwọ́ asimun, ẹlẹ́ṣẹ̀ nírú ẹni bẹ́ẹ̀. Asimun bimtina'ihi, a máa kà á kún ẹlẹ́ṣẹ̀ látara pé ó kọ̀ pé òun ò fẹ́ yọ zaka. Wala yukhrijuhu dhalika anil Islam, ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí pé kìí ṣe mùsùlùmí. Eléyìí túmọ̀ sí pé ẹni tó jẹ́ ahun ni ò fi yọ zaka, bó bá kú mùsùlùmí ni, akírun sí lára, afasọ sí lọ́rùn, awẹ́ agbélọ́tẹ́, asin tọ́. Àìyọ zaka ẹ̀pẹ́ láhùn rẹ̀, ó kú òun àtọ́lọ́nu, ó kú òun náà nù sáré.
Ibẹ̀ lójú ẹ̀ ó ti já. Pàtó bá kú ọ nìkan nù sáré, ojú ẹ̀ ó já. Gbogbo yìí tá à ń wí fún ọ, tọ́sí àlọ́ tọ́sí àwọn wo kókó mówó, owó tí èso owó rẹ̀, owó Ọlọ́run tó fi lé ọ lọ́wọ́, mélòó fẹ́ ná ń bẹ̀? Wọ́n ní ọyọ zaka, Ọlọ́run ní yọ, mélòó lọ fẹ́ ná ń bẹ̀? Lẹ́ànà zakata far'u min furu'i din, torí pé zakata ń wíhun far'u min furu'i din, ẹ̀ka kan ní nínú àwọn ẹ̀ka ẹ̀sìn Islam. Falam yakfuru tarikuhu bí mujarradi tarikihi. Bẹ́yàn bá fi ilẹ̀ látara pé ahun lójú ó fi ilẹ̀, a lè pè ní kèfèrí bẹ́ẹ̀. Liqawlihi sallallahu alayhi wa sallam an mani'i zaka thumma yara sabilahu imma ila aljanna wa imma ila an-nar. Ẹ̀rí lórí ẹ̀ tá a fi mọ̀ pé ẹni tó bá jẹ́ ahun ni ò fi yọ, ẹlẹ́ṣẹ̀ ni lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Ẹ sì fi ilẹ̀ pẹ̀lú ẹ̀ṣẹ̀ rẹ̀, ojú rẹ̀ ó jà, ṣùgbọ́n àní ní kèfèrí ni. Ẹ̀rí lórí ẹ̀ nípa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gbà tí ń sọ̀rọ̀ ń pa ẹni tí ò yọ zaka, wà ní thumma yara sabilahu, gbàtà ń sọ fún tó lóun ò ní gbọ́, tọ́lọ́ ń bá wa pè sọ́dọ̀ tán, thumma yara sabilahu, yóò wá rí ibi tọ́rọ̀ tó ń já sí. Thumma yara sabilahu, yóò wá rí o tọ́rọ̀ tá ń bá a sọ. Imma ilal janna wa imma ilan nar. Ẹlẹ́ṣẹ̀ ní bọ́lọ̀ ń bá wá forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn tó ra àánú gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah, ọ̀rọ̀ rẹ̀ yóò já sálù janna. Wa imma ila nar, bí ò bá ra àánú gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah tí ò yọ zaka, inú ná oní ó parí ọ̀rọ̀ ara rẹ̀ sí. Eléyìí lẹ̀ rí táwọn olùmọ̀ lò gẹ́gẹ́ bí ẹ̀rí pé mùsùlùmí ni ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ ni, torí pé béèyàn bá jẹ́ kèfèrí kò lè wọ àlùjánà. A lè sọ pé kèfèrí ó wọ àlùjánà láyé. Inú tọ́ iṣẹ́ rẹ̀ tọ́ ọ bá ṣe tí ó fi wúlò fún ọ tó fi rálùjánà wọ̀, ó ní pé kí Islam wà ń bẹ̀. Tí Islam ò bá sínú iṣẹ́ orí rẹ̀, ò lè rálùjánà wọ̀. Walau kana kafiran lamma kana lahu sabilu ila aljanna. Ẹ pé kèfèrí ni, bó ló fẹ́ gbà wà àlùjánà? Kul hal nunabbi'ukum bil akhsarina a'malan. Àwọn tíṣẹ́ wọn tó pàdánù iṣẹ́. Alladhina dalla sa'yuhum fil hayati dunya wa hum yahsabuna annahum yuhsinuna sun'a. Àwọn tó ń rò pé ìtàwọn ń ṣe dáadáa ni, àwọn ò rí ibi dé sí lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Bàtà wa tú ẹrù wọn wò, àwa rí Ìsìláàmù ń bẹ̀, gbogbo ń tó bá ṣe pàbó ni. Walau kana kafiran, ẹni tó kọ zaka yíyọ níta hun, bá a bá gbé ìdájọ́ kèfèrí lé lọ lórí, lamma kana lahu sabilu ila aljanna, anábì òní ní ó ṣeé ṣe kó wà àlùjánnà torí kèfèrí òní wà àlùjánnà. Wa hadha tukhadhu minhu az-zakatu qahran ma'a ta'zir. Irú ẹni tó wá ya hun yẹn tó lóun ò fẹ́ yọ zaka yẹn, á wàá gbàntúláàsì lọ́wọ́ ẹ̀, kódà bó jẹ́ ká fìyà jẹ tá a fi gbà túláàsì lọ́wọ́ ẹ̀. Fa in qatala dunaha qutil, tó bá ń sọ pé òun náà ó jà, agbógun tí òun náà gbógun tiwa, agbógun tí lábàjá hatta yakhda'a li amrillah, tí ó fi fọwọ́ tí ó juwọ́ ju ẹsẹ̀ ẹlẹ̀ fọlọ́ ọba Allah, wa yu'addi zaka, tí ó fi yọ zaka, li qawlihi ta'ala fa in tabu. Ẹ̀rí lórí ẹni pé tá bá túbá, wa aqamu ssalah, tí wọ́n kírun, wa ataw zaka, tí wọ́n yọ zaka, fakhallu sabilahum, ẹ fi wọ́n lẹ̀. Tán bá ti túbá, tán padà wá kírun, tán yọ zaka, tán ṣe bó ṣe yẹ kán ṣe, ẹ̀yẹ fi wọ́n lẹ̀.
A sinmi díẹ̀, a wá padà wá láìpẹ́ ibi idhnil hayyil qayyum.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí àlàyé yìí tí a ń bá bọ̀ nípa ìdájọ́ ẹni tó lóun ò ní yọ zaka, tó já sí pé ahun ní ń bá a jà, tàhun ahun ló jẹ́ ó sọ pé òun ò ní yọ zaka. Irú ẹni bẹ́ẹ̀ àmú ń túláàsì kó yọ zaka. Bó bá tún lóun fẹ́ bá wa jà, wa náà bá a jà. Á jẹ́ ń yà lórí pé ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah ní ó gbọ́dọ̀ yọ, á sì yọ. Bó bá dìde ogun, àwa náà ó gbógun tì í. Ṣùgbọ́n tó bá títí tí ó fi ju ọ́ lẹ̀, tó náà ní ó dáa, òun ti wá gbà láti yọ zaka, torí pọ́lọ́ ọba Allah ní fa intabu má bá túbá, fa intabu bàbá láwọn ò ṣẹ̀sìn má, fa intabu bàbá láwọn ò sáhùn pẹ̀lú zaka wọn yíyọ má, wa aqamu sọ́lá tí wọ́n kírun, wa ataw zaka tí wọ́n yọ zaka bó ṣe yán yọ, fakhallu sabilahum, ẹ fi wọ́n lẹ̀, kò sí ẹ̀ṣẹ̀ fún wọn, ẹ má bá wọn jà má. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, ó ní ọ̀rọ̀ Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní umirtu, ọlọ́wọ́ba Allah pa mí láṣẹ, ani uqatila an-nasa hatta yashhadu an la ilaha illallah wa anna Muhammadan rasulullah. Ọlọ́run pa mí láṣẹ ipe kí n dìde jihad pẹ̀lú àwọn èèyàn, kí n ṣàlàyé ẹ̀sìn fáwọn èèyàn, kí n jẹ́ káwọn èèyàn mọ̀ pé tọ̀ ẹ̀sìn yàtọ̀ sẹ́sìn. Umirtu an uqatila nas, kí n gbé ogun tí àwọn èèyàn ká lè mọ̀ pé in tí wọ́n ń ṣe ẹ̀sìn ni ìntọ́lọ́ọba Allah sì nílò lọ́dọ̀ wa lẹ̀sìn. Hatta yashhadu an la ilaha illallah, títí tí wọ́n fi jẹ́rìí pé kò sí nǹkan kan àyàfi Ọlọ́hun Ọba Allah, kò sẹ́ni ó yẹ á sìn àyàfi Ọlọ́hun Ọba Allah, kò sẹ́ni ó yẹ á jọ́sìn fún àyàfi Ọlọ́hun Ọba Allah. Wa anna Muhammadan rasulullah, àti pé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ni. Wa yuqimu ssalah, títí tí wọ́n fi kírun. Wa yutu zaka, títí tí wọ́n fi yọ zaka. Fa idha fa'alu dhalik, tí wọ́n bá ṣe ń ta wíhùn, wọ́n jẹ́rìí pọ́lọ́ ọba Allah ńlọ́lọ́hùn, wọ́n sì jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ rẹ̀ ni, wọ́n kírun, wọ́n yọ zaka. Wọ́n bá ṣe bẹ́ẹ̀, asamu minni dima'ahum wa amwalahum illa bihaqqil Islam wa hisabuhum ala Allah. Asamu minni dima'ahum, mi ò ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀jẹ̀ wọn, wa amwalahum, mi ò sì ní nǹkan ṣe pẹ̀lú owó wọn, illa bihaqqil Islam, àyàfi pẹ̀lú ẹ̀tọ́ tí Islam ní ká gbà lọ́wọ́ ara wa. Ẹ̀tọ́ tí Islam ní á gbà níbi owó òun náà ní zaka. Wa hisabuhum ala Allah, ọ̀rọ̀ wọn ọwọ́ ọlọ́ọ̀bọ Allah ló wà. Eléyìí jẹ́ ẹ̀rí nínú sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Wal qawli Abi Bakr Siddiq, ọ̀rọ̀ tí Abubakar Siddiq sọ, ó ní law mana'uni anaqan kanu yu'addunaha ila rasulillah la qataltuhum alayha. Bàbá kọ̀ fún mi láti gba tó yẹ ń gbà nínú ẹran, al-anaq ní al-untha min waladil ma'iz, ọmọ ẹran Ọmọ ẹran ewúrẹ́ èyí tó jẹ́ abo ẹ̀, òun náà ń pè ní al-anaq, ma lam tastakmilu sana, èyí tí ò tí ì pọ́dún kan. Oníbàbá kọ̀ pé tọ̀ a fẹ́ gba zaka nù nǹkan ọ̀sìn, wọ́n á fẹ́ yọ anáàkù yìí ń bẹ̀, laqataltuhum. Abubakar Siddiq ní laqataltuhum alayhim, bá wọn jalè lórí. Àjọ tẹsẹ̀ kan bọ́ ṣòkòtò kan, àjọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà, torí pé ń gbógun tiwọn. Wa kana ma'ahu fi ra'yihi al-khulafa ath-thalatha wa sa'iru as-sahaba. Ọ̀rọ̀ tí Abubakar sọ yìí kì í ṣe pé ó sọ táwọn sọ̀hábà yòókù ò sí pẹ̀lú ẹ̀ rárá o. Al-khulafa ath-thalatha, Umar bin Khattab, Uthman bin Affan, Ali bin Abi Talib, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà wà pẹ̀lú ẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Wasairu sahaba, àtàwọn sahaba yòókù náà. Fakana dhalika ijma'a minhum ala kitali mani zaka. Lẹ́nu wọn fi wá kò lórí pé ẹni tó bá lóun ò fẹ́ yọ zaka o, á gbógun tì í, á bá a jà. Wa mani'uha bukhlan yadkhulu tahta hadhihi nusus. Gbogbo ẹni tó wá sọ pé òun ò fẹ́ yọ níta hun, gbogbo násù tá a kà yìí nínú aya alukurani ni, nínú hadisi ni, ọ̀rọ̀ Abubakar Siddiq ni, ọ̀nà ibi táwọn sọ̀hábà yòókù dúró pẹ̀lú ẹ̀ sí ni, gbogbo ìta kálẹ̀ yìí, ẹni tó lóun ò fẹ́ yọ níta òun náà ti kó sínú ẹ̀. So eléyìí ni ìdájọ́ ẹni tó bá lóun ò fẹ́ yọ zaka níta òun, àní gbà fún un, a gbọ́dọ̀ gbà fún. Tó bá jẹ́ ilẹ̀ ibi tá a ti ń lo òfin Islam ni, a gbógun tì í títí tí ó fi padà láti gbọ́rọ̀ sọ́lọ́ ọba Allah, tí ó mọ̀ pé owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ń owó ọlọ́ọ̀ba Allah tọ́lọ̀ ń gbélé lọ́wọ́ láti fi dán wò ni. Nítorí àsìkò, èyí tó kù tá a sọ fúnra wa ni pé al-amwalu allati tajibu fi az-zaka, àwọn owó tí zaka wọnú ẹ̀, nínú ẹ̀ ó ní bahimatul an'am, nǹkan ọ̀sìn wa, ìyẹn rànkúnmí ni, àbí màálù, àbí àgbò àtàwọn ìran rẹ̀. Tá bá ń sọ àgbò, àgùntàn, ewúrẹ́, orúkọ gbogbo ẹ̀ tí ń bẹ lábẹ́ àwọn nǹkan yìí, zaka wọnú ẹ̀. Zaka wọnú nǹkan ọ̀sìn. Rànkúnmí ni wọ́n ń sìn ni, màálù ló ń sìn ni, àgbò àbí ìran àgbò, ewúrẹ́, ògúnfe, àgùntàn ló ń sìn ni, zaka ti wọnú ẹ̀. Liqawlihi sallallahu alayhi wa sallam, ma min sahibi ibilin wala baqarin wala ghanamin la yu'addi zakataha illa ja'at yawm al-qiyamah a'zam ma kanat wa asmana tantahuhu biquruniha. Ẹni tí ó bá ní rànkúnmí, abónímàálù, abólágbò tí ó wá yọ zaka ẹ̀, àwọn nǹkan ọ̀sìn tó ní yìí ni ó jà lógun ní ọjọ́ alkiyama. Àwọn nǹkan ọ̀sìn tó níwọ̀n, àwọn ni wọ́n wá jẹ́ àwíjàre fún, ni wọ́n wá jà lógun tí wọ́n máa kàn án, wọ́n máa fi wo wọn kàn án, wọ́n máa fi kánná wọn yá lára. Kullama nafadhat akhiruha ukhraha 'adat alayhi ulaha hatta yuqda bayna an-nas. Bó bá ṣe kátá tán bá ṣe lé, tán bá hàn lè mọ̀ ń bí, wọ́n tún wá bí tí wọ́n fi mọ̀ pé tọ̀ àwa lẹ̀ tọ́ Ọlọ́run tó yọ yọ ní nígbà tó ń bẹ láyé tọ̀ yọ. So ìdánilẹ́kọ̀ọ́ lódìdí ni pé rànkúnmí, màálùú, àgbò, mélòó la ń yọ ń bẹ̀? Rànkúnmí bẹ̀rẹ̀ láti orí márùn. Tá bá ti ní rànkúnmí márùn, ìgbà yẹn á yọ ewúrẹ́ kan. Bó bá ti di 10, ewúrẹ́ méjì, 15, ewúrẹ́ mẹ́ta, 20, a ó yọ ewúrẹ́ mẹ́rin. A yọ ewúrẹ́ mẹ́rin. Kó tó di pé a máa yọ ìran rànkúnmí, ó dìgbà tó bá di 25, ó bá di 25. Ṣùgbọ́n tó bá jẹ́ màálùú, Ó dìgbà tó bá pé 30 kí zaka tó wọnú ẹ̀. Ayọ̀ tẹ̀bíà, màálù tí ń tẹ̀lé ìyá ẹ̀, ọkùnrin ló jẹ́ ní abóbìnrin, ó ní màálù tó ti pọ́dún kan, tó ti mẹ́nu lé ọdún kejì. Bẹ́ẹ̀ náà ní àgùntàn, ó dìgbà tá a bá ní 40 karant, tá a bá ní 40 kí zaka tó wọnú ẹ̀, ayọ̀ Ọyọ̀ kan bẹ́ẹ̀, ayọ̀ Ọyọ̀ kan bẹ́ẹ̀. So lẹ́yìn bẹ́ẹ̀, àwọn owó tí a máa ń yọ zaka ó ní anakdan, owó adhahab wal fidda, owó àti gbogbo ntọ́ bá ná, gbogbo ìran owó tá bá ti tó bá di pé ńgbà tá tó ṣí owó yẹn, ó ti ń wọ iye tí wọ́n ń ta 85 kilogram góòlù, iye tí wọ́n ń ta tó bá ti wọ 85, iye tó bá jẹ́ owó tó o bá ní, iye owó tó bá wò ó jẹ́, sẹ́fà ní, náírà ní, dọ́là ní, gbogbo yìí ó bá jẹ́, tó wọ̀ ẹ́ bá ti tó bẹ́ẹ̀, ó yọ zakanu ẹ̀. Tọ́rọ́lá ọba Allah ni alladhina yaknizuna adh-dhahaba wal-fiddata wala yunfiqunaha fi sabilillah fabashshiruhum bi'adhabin alim. Àwọn tí wọ́n ń kówó jọ, ìwọ ẹrú owó, ọ̀ ń kówó jọ títí ọ̀ tún lè kó sí báńkì máa, inú ilé lọ ń kó sí ní gbogbo ẹ̀ bú. Alladhina yaknizuna adh-dhahaba wal-fidda, wọ́n ń kówó jọ, wala yunfiqunaha fi sabilillah, ṣùgbọ́n ọ̀nà sójú ọ̀nà tọ́lọ́wọ́ bá subhanahu wa ta'ala. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, fabashiruhum bi adhabin alim, ẹ jẹ́ ká mọ̀ pé ìyà ọlọ́wọ́ bá Allah tó lágbára tó lè ń retí wọn. Owó tọ́lọ̀ ń fún Ọyọ́ zakai, ọkàn kójọ ní kó pọ̀ sí, kó pọ̀ sí, kó pọ̀ sí, títí tó fi bọ́ sínú kòtò. Alhaakumu takathur hatta zurtumul maqabir. Kó pọ̀ sí, kó pọ̀ sí, òun náà lọ ń sáré ẹ̀ títí tó fi wọnú kòtò. Ẹlẹ́ẹ̀kejì nu ìran owó tá a máa ń yọ zaka ẹ̀ nù, owó góòlù àbí gbogbo owó tá a ń ná tó bá ti di pé iye tó jẹ́ ń ṣe déédéé iye tá a lè fi ra 85 kilogram góòlù, ọ̀làyọ̀ ọ̀làmà yìí pé owó eléyìí zaka wọnú ẹ̀. Bíbá zaka bá wọnú ẹ̀, á wà dá owó yẹn sọ́nà karant ọ̀nà 40 ní tó bá gbé jáde lọ fẹ́ yọ nú ẹ̀, àbí kọ́ da sọ́nà 10. Bọ́ bá da sọ́nà 10, ìdá kan nu 10 ẹ̀, ó tún da sọ́nà mẹ́rin, ìyẹn náà ń pè ní rubu'ul ushr. Rubu'ul ushr, ìdá mẹ́rin ìdá mẹ́wàá, ìdá mẹ́rin ìdá mẹ́wàá, òun lọ yọ nú ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, urudu tìjára, àwọn ọjà rẹ ntọ́ fi ń ṣòwò, ọ lówó lọ́wọ́ báyìí ṣùgbọ́n ọlọ́jà, ọjà rẹ owó ni o. Ọba ti ka ọjà tó ní tí gbogbo ẹ ti wọ ẹ 2 400,000, ó yọ zakai o. Ọ̀rọ̀ ọjà ò ta lọ́dún yìí, ẹ tọ́jà náà tó bá ti tó bẹ́ẹ̀, Ọ̀yọ́ ni o. Kì í ṣe pọ́ wa sọ yìí pé ṣé mi ò kàn lè yọ nǹkan kan gbà tọ́jà ò yá, ọjà náà ò yá, àbọ̀jà náà ti wà lọ́dọ̀ mi tipẹ́ mi ò rí i tà, ṣé n tún wá sí yẹn náà máa ní owó ní ọjà rẹ ní ọ̀ọ́ka gbogbo ẹ̀ pọ̀ mọ́. Bó bá ti wá ń wọ 2 400,000, ọmọ yìí pé ìzàká ti wọnú ẹ̀, ọ yọ ẹ̀tọ́ ọlọ́ọ̀ gbọ́dọ̀ ká, ọ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká, ọ wá wọn tán lè bá ọ ká tí wọ́n sọ pé lè márùn ló wà ń bẹ, ọ sọ iye, ọ wàá sọ iye kọ̀ọ̀kan èló ni wọ́n ń tà, ọ sọ iye tó fi rà eléyìí, iye báyìí ni mo rà, iye eléyìí, iye báyìí ni mo rà. Sóńjọ́ tó bá fẹ́ yọ zaka yẹn, ọ wo èló ni lọ́jọ́ yẹn lọ́ọ́ fi sí i. Tó bá ti wá sí owó yẹn, tó bá ti wọ 2 400,000, kó mọ̀ yìí pé zaka ti wọnú ọjà rẹ̀. Bó bá fẹ́ yọ, ọ lè fi owó yọ, àbí ọjà tí ó wà ń pòye tó yẹ ọyọ ẹ̀ kọ yọ. Ẹlẹ́ẹ̀kẹrin, alhububu wa thimar, àwọn nǹkan oko, nǹkan oko bí àgbàdo, ẹ̀wà, ìrẹsì, àwọn nǹkan oko, wa thimar, àtàwọn nǹkan èso, zaka wọnú tiẹ̀ náà. Ẹ̀rí nípa ti urudu tìjára, Àwọn nǹkan owó wa, kílẹ̀ rí lórí ẹ̀? Òní ọ̀rọ̀ ọlọ́ọ̀bá Allah tó ní ya ayyuhal ladhina amanu anfiqu min tayyibati ma kasabtum. Ẹ ná nínú dáadáa ń ta fún yín, iṣẹ́ tẹ̀ ń ṣe, owó yín, ẹ ná nú ẹ̀, ẹ yọ zaka nú ẹ̀. Ẹ̀rí lórí pé nǹkan sìn ẹ̀, nǹkan oko káyọ̀ zaka ń bẹ̀, òní ọ̀rọ̀ ọlọ́ọ̀bá Allah tó ní mimma akhrajna lakum minal ard wa mimma akhrajna lakum minal ard. Gbogbo ń tá a bá yọ fún yín láti lẹ̀, ẹ̀yin ti bọlẹ̀ ní ọwọ́ Ọlọ́run ọba Allah la ní ó so. Bọ́ bá ti bọlẹ̀ tó fomi sí tójú òwúrọ̀ tí ò so ń kọ́, Ọlọ́run ló fún ọ. Bọ́lọ́n bá wá ní ó so, mọ orí fọlọ́run, yọ ẹ̀tọ́ Ọlọ́run ọba Allah ń bẹ̀. Wa atu haqqahu yawma hasadihi. Ọjọ́ tẹ bá ti kéré oko, òun náà ní kẹ́ yọ ẹ̀tọ́ rẹ̀ tó yẹ yọ ń bẹ̀. Ẹ̀tọ́ tá wá yọ ń bẹ̀, tó bá já sí pé nu nǹkan tí omi, bóyá òjò ló rọ̀ lórí ẹ̀, ọ̀ṣùrù ló fẹ́ yọ, ọ yọ ọ̀ṣùrù ń bẹ̀. Ọ̀ṣùrù ni pé ìdá kan mẹ́wàá ẹ̀ gbàtọ́ tó ṣe oore oko rẹ̀, ọ yọ ìdá kan mẹ́wàá rẹ̀. Tó bá já sí pé ìwọ kọ́ ló ń bomi sí ọ, ṣe wàhálà kan ju pé wọ́n kàn tí bọ̀ lẹ̀ lọ, òjò rọ̀ lórí ẹ̀, òjò rọ̀ sí ló bá wù, irú yẹn ọ yọ ìdá kan mẹ́wàá ẹ̀. Ṣùgbọ́n tó bá já sí pé ìwọ náà nípa tó ṣe, ìwọ ló ń bomi sí, ìwọ ló ń ṣe wàhálà, báwo ni kíní ẹ̀ ṣe ń lọ tó fi wù, nisful ushur, ìdá kan mẹ́wàá yẹn, ìdajì rẹ̀, ìdá kan mẹ́wàá ìdajì rẹ̀ nìyí tó fẹ́ yọ. Kílẹ̀ rí lórí ẹ̀? Olọ́rọ̀ Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní fi masaqati sama'u wal uyunu aw kana asariyan al-ushr wa fima suqiya bin nadh nisfu al-ushr. Anábì ní fi masaqati sama, nǹkan oko wa tó yẹ pé sámà, omi sámà, omi òjò ló fún lómi ló fi wá wù, àbí uyun, àbí àwọn akérèmọdò omi tí ń sàn ló sàn débẹ̀ ló fi wù. Àwòkánà àṣẹríyàn, àbí nǹkan tó já sí pé wọ́n èyí tiẹ̀ gbìn, òun gan ni máa ń wù fúnra ẹ̀. Ọba ti sọ síbi kan báyìí, yóò kàn wù fúnra ẹ̀ ni, kò bùkátà kó bomi sí, kó ṣe kan lórí ẹ̀. Irú yẹn bọ́ bá ti kéré rẹ̀, àlẹ́ òṣùrù, ìdá kan mẹ́wàá lọ fẹ́ yọ. Wọ́n fi máa súnkìyà bí nàdà, ṣùgbọ́n èyí tí máa ń bomi sí i tó já sí pé àwọn omi sí à ń fa omi lọ́bẹ̀, nisful ushur, ìdá kan mẹ́wàá ta wí, ìdajì rẹ̀ ló fẹ́ yọ ńbẹ̀. So eléyìí jẹ́ ìran owó ẹlẹ́ẹ̀kẹrin èyí tá a máa ń yọ zaka. Ẹlẹ́ẹ̀karùn-ún ó ní almaadin wa rikaz. Almaadin ó ní ọrọ̀ ọlẹ̀, àwọn nǹkan ọrọ̀ téèyàn máa ń rí nílẹ̀. Wọ rikaz àti rikaz àti maadin, àwọn méjèèjì nínú ta máa ń rí nínú ilẹ̀ ni. Hiya kullu ma kharaja min al-ard mimma yukhlaqu fiha. N tí ń bẹ nínú ilẹ̀ tọ́lọ̀ ń dá sínú ilẹ̀, nínú àwọn nǹkan tó ní owó lórí tí ń bẹ nínú ilẹ̀. Min ghairi wada'i wadi'in, kì í ṣe pé nìkan ló fi síbẹ̀. Mimma lahu qima, yóò jẹ́ nǹkan tó lówó lórí. Kadhahab, gẹ́gẹ́ bí góòlù àbí fàdákà àbí àwọn nǹkan téèyàn máa ń rí nínú ilẹ̀. Ìyẹn là ń pè ní màádìn nìyẹn. Wọ́n rikaz, rikaz ń tiẹ̀ ó ní tí wọ́n tọ́jú sínú ilẹ̀. Bóyá àwọn kan láyé jọ́hún náà ti tọ́jú nǹkan yẹn sínú ilẹ̀ ni wọ́n wá túlẹ̀ lọ́wọ́ á rí, yẹn là ń pè ní rikaz. So ìyẹn náà nínú nǹkan tí a máa ń yọ zaka rẹ̀ ní. Àwọn nǹkan márààrún yìí la máa ń yọ zaka ẹ̀: àwọn ẹranko, àwọn nǹkan ọ̀sìn, rànkúnmí, màálù, àgbò àtàwọn ìran rẹ̀, àwọn owó àbí góòlù àbáwọn owó tá ń ná. Lẹ́yìn yẹn ó làwọn nǹkan ọjà wa ń tà ń tà. Lẹ́yìn yẹn ó ní àwọn nǹkan oko wa. Ẹlẹ́ẹ̀karùn-ún ní àwọn nǹkan tí à ń rí nínú ilẹ̀. So àwọn májẹ̀mú tá a gbọ́dọ̀ wá rí níbi zaka yíyọ tí zaka ó fi máa wúlò, tí ó tó fi mọ̀ pé ó yẹ kó yọ zaka, ó ní al-Islam, ó jẹ́ mùsùlùmí. Al-Islam ó ní májẹ̀mú àkọ́kọ́.
Ẹlẹ́ẹ̀kejì, alhurriya, kó jẹ́ ọmọlúàbí. Kò sẹ́rú mọ́ lásìkò wa yìí, gbogbo wa náà lọ́mọlúàbí. Ẹlẹ́ẹ̀kẹta, milku nisab milkan tamma mustaqiran, kó já sí pé ìwọ ló lówó yẹn, owó ta ní zaka wọnú ẹ̀, ọ ní owó tí zaka wọnú ẹ̀ tó sì jẹ́ owó tiẹ̀, kì í ṣe pé owó olówó ń bẹ nú ẹ̀, ọ̀jẹ̀ yẹn ń gbèsè. Ọba ti jẹ̀yàn ń gbèsè, ìwọ kọ́ ló lówó tí wọ́n ń pè lówó rẹ̀, owó tiẹ̀ nìkan kọ́, owó rẹ̀ àtàwọn tó jẹ́ ń gbèsè. Ẹ pé lẹ́yìn ìgbà tó bá yọ gbèsè ń bẹ̀, èyí tó bá kù àbí ń tá ń sọ ní owó rẹ̀, ó ní àwọn nǹkan tó kù lẹ́yìn ìgbà tó bá bí àbùkátà. Kì í ṣe pé owó tó fi ń jẹ tó fi ń mu ọ máa kà mọ́wó rẹ o. Zaka tó fẹ́ yọ, owó tó ní tó ní àjẹsẹ́kù, owó tó kù ńlẹ̀ nígbà tẹ́ ń jẹ, tẹ́ ń mu, tẹ́ ń sanwó ilé, tẹ́ ń wọṣọ, tó ń lọ tó ń bọ̀, owó tó kù ńlẹ̀. Alfadil anil hajati daruriya, àwọn tó ṣẹ́kù ńlẹ̀ níbi àwọn bùkátà rẹ tó já sí pé ọ ní ọ̀nà míì, ọ kì í ṣe pé ọ ní nǹkan míì tó fẹ́ lò nínú ẹ̀, olówó rẹ̀, ìyẹn ni ó yọ zakaya o. Ẹlẹ́kẹrin, hawalan alhawl alal mal, kọ́dún kan lọ yíká owó yẹn. Ọdún kan tá à ń sọ pé kó lọ yíká owó yẹn kì í ṣe ọdún oṣù èyí tẹ́ ń ká o, oṣù ojú ọ̀run èyí tá a fi ń ṣẹ̀sìn ló fi já sí pé bàbá fẹ́ yọ zaka kì í ṣọ̀ràn yàn kọ́ wá sọ pé nu Ramadan lọ fẹ́ yọ zaka. Àsìkò tí zaka bá tó lèèyàn ń yọ owó tó ọ ní tí zaka wọnú ẹ̀. Àsìkò tí ó bá di pé zaka yẹn ó tó, tọdún kan bá ti lọ lórí ẹ̀, bóyá oṣù kínní ojú ọ̀run ló ní owó yẹn, ọdún míì tó bá ti di oṣù kínní lọ fẹ́ yọ, ọ̀ ní dá dúró pọ̀ di Ramadan. Àtòrí pé a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó wa, àsìkò Ramadan la máa ń láwọn yọ zaka. Zaka sì ti wọ owó rẹ̀ kí Ramadan tó dé. Àsìkò tí zaka bá ti wọ owó rẹ̀ ní ọyọ́, kì í ṣe pé nu Ramadan lọ́wọ́ a máa dá dúró sí ẹni tán ní ọ fún zaka, ẹni tí ò rí jẹ, àwọn aláìrí jẹ tá a fẹ́ yọ zaka fún. Ṣó dìgbà tí Ramadan bá dé ká tó jẹun ni? Ó dìgbà tí Ramadan bá dé kọ́ tó fún wọn ní ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah tó wà nù owó rẹ̀ ni. Kò ní nǹkan ṣe pẹ̀lú Ramadan. Ṣùgbọ́n ara àwọn ẹlòmíì tó yẹ pé bó bá fẹ́ yọ zaka, owó ẹ̀ náà tó fẹ́ ka owó ẹ̀, inú Ramadan ni máa ń fẹ́ kó ń ka kó wá máa, nítorí pé ó lè má mọ̀ pé oṣù báyìí ni. Ṣùgbọ́n tí Ramadan pé àtiwọnú àwẹ̀, ó máa ń jẹ́ káwọn ẹlòmíì máa ń fẹ́ yọnú ẹ̀, àbí káwọ́ yìí pé ká yọ zaka nu oṣù Ramadan tún ní láàdá torí pé oṣù ńlá ni. Ṣùgbọ́n yíyọ zaka owó rẹ̀ ìgbà tó o bá ti ní tọ́dún kan lọ lórí ẹ̀ náà lọ́ọ́ yọ o, kì í ṣe pé ó máa dá dúró ipò dìgbà tí oṣù kan tí ó bá dé. Bẹ́ẹ̀ ni nǹkan ọ̀sìn rẹ̀ náà, nǹkan oko, ìgbà tó bá ti kó èrè oko, òun náà lọ fẹ́ yọ. Òun ò bùkátà pé kọ́dún kan lọ lórí ẹ̀. Ó lè já sí pé láàrin ọdún kẹẹ̀mejì ló gbin nǹkan tó sì so èso, ẹ̀ẹ̀mejì náà lọ yọ láàrin ọdún. Eléyìí lálàyé tí ń bẹ ń bí ọ̀rọ̀ zaka ní ṣókí. Kọ́lọ́wọ́ Allah kójó wúlò fún àwa tá a sọ àtẹ̀yìn tẹ́ gbọ́. Kálékún lẹ́sìn, kálékún ní ìmánì bí idhnil hayyil qayyum. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر.